Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù la bọ́lúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ṣe rí tí a bá ní parọ́ tanra wa jẹ, kínní ọ̀hún tí ó ti dòṣùpá lóòótọ́ o. DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ náà ti kúrò ní ta fi ń ṣeré.
Bẹ́ẹ̀ni.
Ó ti di òṣùpá lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo àwọn èèyàn pé wọ́n tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Mo rí pé ẹ̀yin náà táwọ́ sí wa lẹ́ẹ̀kan nígbà táwọn èèyàn ń táwọ́. Mo ti àrò pé kí lè àrò débi ẹ bá jọ wà ní ilé agodo náà ní.
Kí gbogbo èèyàn ń tawọ́, èmi náà ta tèmi ni. Gbàdẹ́jẹ́ ní ẹkú ẹ ẹ ẹ kú rọ̀lẹ́. Mo á rò bí ẹ fẹ́ sọ pé nílé agbára pàṣẹ.
Yóò máa o àwa nílẹ̀ kúrò lẹ̀. A kí gbogbo àwọn èèyàn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
A fi àìdíà kí wọn ní apá ibi tí ó jẹ́ pé ìrọ̀lẹ́ ni wọ́n wà, a kí wọn pé wọ́n kúrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ni o.
Ibi tó jẹ́ ọ̀sán, a kí wọn pé wọ́n káàsán.
Bẹ́ẹ̀ni.
In fact, ká tó rí ibòmíì tó jẹ́ pé ọ̀sán ti ń dòru lọ́wọ́lọ́wọ́, a kí wọn pé wọ́n kásán kúrọ̀lẹ́.
Àtàwọn onídàájọ́.
Wọ́n kásán kúrọ̀lẹ́.
Àtàwọn onídàájọ́ of onídàájọ́.
Èdè ìlú wo ni ẹ kásán kúrọ̀lẹ́?
Ah, ó ti yá àwọn tàǹbà ní sáà sọ.
Àtọ́tẹ́ pé ìdájí làwọn wà.
Bẹ́ẹ̀ni o.
Bá a ṣe ń wò pé ká lọ sùn, Làwọn wọlé káàárọ̀.
káwa lọ sùn. Ẹ káàárọ̀.
Àsìkò tá a fẹ́ sùn làwọn ń sọ pé àwọn prefer láti fẹ́ máa lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
A kí ẹ̀yin náà pé ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ kí DJ Babs J kí yín. Tí DJ Babs J bá wa kí yín tán, èmi ò ní tẹ̀ lọ́rọ̀ ẹnu DJ Babs J.
Àwa fẹsẹ̀ kan.
Ìyẹn ò ní kí n má fẹsẹ̀ kan lọ́dọ̀ àwọn, torí mọ̀ pé ẹ má bínú mi. Ìtọ́ máa ṣe tẹ́ fi má bínú mi. Ẹ ìfẹ́ ẹ ìfẹ́ ẹ ìfẹ́ jẹ́
ká fẹ́ ẹ̀yin ò tiẹ̀ ń fẹ́ ká ó dà ká tiẹ̀ fẹsẹ̀ méjì.
Ẹ á ṣubú ebe ẹ̀kọ́ méjì náà lẹ́sẹ̀.
Ẹ jẹ́ kẹsẹ̀ méjèèjì gbé wa débẹ̀.
Ah, ìṣubú yakata là ń retí yẹn. Á fẹsẹ̀ kan lé.
Torí gbogbo ìgbà la máa fẹsẹ̀ kan dé.
Ìyẹ̀dọ̀ àwọn onígbọ̀wọ́.
Ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́.
Táwa ní dọ́dọ̀ Ká gbé méjèèjì.
wọn. Kájọ kó ẹsẹ̀. Ká gbé méjèèjì.
Àbá fìdí jálẹ̀. Àwọn èèyàn ò dẹni fẹ́ ká fìdí jálẹ̀. Ẹsẹ̀ kan máa rẹ́ máa rán kan ṣẹ́.
Ok.
Tó bá ti wá jẹ tá tó padà sọ́dọ̀ ìkejì ẹ̀.
Ó dà.
DJ Babs J, ẹ kí àwọn ará àlíkà tó tẹ̀ wájú.
Ǹjẹ́ ká tó fi ẹsẹ̀ kan ká tó dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́.
Ẹ̀yin àti ẹsẹ̀ kan yìí náà ni.
Ẹ ká máa kí gbogbo wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé tẹ̀ nífẹ̀ẹ́ QH Radio. Ẹ ṣé tó jẹ́ pé gbogbo ìgbà tá a bá ti gbé dé, tá ti ní ká gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ pé ǹjẹ́ n tá a gbọ́ leléyìí, n tá a rí leléyìí, kí lẹ lérò pé ọ̀rọ̀ yìí lè jẹ́, kí ni tẹ́yìn náà tẹ ojú wo lẹ fi rí, ojú táwa fi rí, báyìí ni, báyìí ni, báyìí ni. A dẹ̀ dúpẹ́ wípé ẹ máa ń tẹ́wọ́ gbà wá, ẹ dẹ̀ ń dáadáa wa, ẹ ń dáadáa wa.
Báwo ẹ dáadáa wa.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé
Ìtàn máa ń rò ní pé ọ̀rọ̀ yẹn kì í ṣe ẹrù ọmọdé.
Bẹ́ẹ̀ ni, àtàrí àjànàkú ni.
Ó ti kọjá nǹkan tẹ́nìkan lè sọ pé òun lè dàyà kọ.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ dúpẹ́ wípé ẹ máa ń fi làákàyè, ẹ máa ń fi ọpọlọ, ẹ máa fi ń tẹ̀lé wa, ẹ dẹ̀ ń jẹ́ ká máa mọ̀ wípé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Á bá wọn tátán délé ni.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé kò ní sú wa, kò ní rẹ̀ wá. Elédùmarè rẹ̀ ní jẹ́ kó sú ẹ̀yin náà lágbọ́rọ̀ Elédùmarè. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wá wà nílé ayé tìyín náà, Ọlọ́run á bá yín gbé, nítorí ẹni tó gbẹ́jọ́ tiẹ̀ lẹ̀ tó ń gbẹ́jọ́ ẹlẹ́jọ́.
Ọlọ́run nìkan ló máa bó nítòun
ló máa bó nítòun gbọ́ tiẹ̀. Lágbára Elédùmarè, a ní fi irú eléyìí ká fi sán fúnra wa.
Àmín.
Gbogbo wa, gbogbo ohun tó ń dùn wá lọ́kàn lọ́lọ́run máa bá wa, á bá wa dáhùn sí i.
Ẹ bá mi o.
Balógun Babájídé lorúkọ tèmi o.
Àbúrò Babájídé Sanwó-Olú.
Irọ́.
Ibi yẹn gidi lè bá jókòó.
Sanwó-Olú bẹ́ẹ̀, ok.
Ẹ̀yin kan máa fún wọn mọ̀ràn ni pé n tó lè fa kẹ́ ẹ mọ̀ sá forúkọ ẹbí kán mọ̀ sí.
Ọ̀dà, àmọ́ Balógun, Babájídé lórúkọ
Olùkọ́ tí ó ti tán, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ.
Ká wá fi ẹsẹ̀ kan.
Ẹsẹ̀ kan péré ká fi dókè lọ́hùn.
Ká fi dókè lọ.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
A kì í pé ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ lẹ́yìn tá a ti dé padà látọ̀dọ̀ DJ Babs J. Ẹ jẹ́ ká sáré fi ìyẹn dọ́dọ̀ iléeṣẹ́ Renix Reshape. Mo sọ fún yín pé kò sí ìdí abá méjì tá a fi ń sáré lọ sọ́dọ̀ wọn kọjá pé ẹ mọ̀ pé níléeṣẹ́ wọn, àwọn herbal medicine òun ni wọ́n ń gbé jáde, tàbí ká ní herbal medicine. Ok, ẹnìkan tiẹ̀ ti kí yín, Mr Ibro Malaika láti Dubai. Wọ́n ní àwọn gbọ́ pé lánàá wọ́n ní ibẹ̀ ti di Babájídé Ọbásanjọ́. Wọ́n ní bòló tó ṣe àwa jẹ́ tẹ́ tó fi di Babájídé san Babájídé Babájídé kan.
Ẹ̀yin náà lẹni kí n má wulẹ̀ jọ ènìyàn Ọbásanjọ́ pé Ọbásanjọ́ ti mọ iye ọmọ tó bí.
Ìyìn sọ bẹ́ẹ̀. Ẹ̀yin wàá sọ, ẹ ti parọ́ mọ́ mi, ìyìn sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Ìyìn sọ bẹ́ẹ̀.
Mo sọ pé mo join.
Ó ti kà yín mọ́ wọn ẹ̀ka ẹjọ́.
Wọ́n ti wá kà mí mọ́ wọn báyìí sí.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní Mr Ibro Malaika wá ní kẹ́ ẹ mọ̀jẹ̀ kan gbọ́ Balógun Babájídé mọ́, ìpè kẹ́ ẹ mọ̀ sọ pé Babájídé Ọbásanjọ́.
Ẹ kọ́ jẹ́ kí n lọ ṣe affidavit náà. Tí bá ti ṣe tán, tí wọ́n ti accept yẹ, màá accept orúkọ yẹn.
Iléeṣẹ́ Renix Reshape, àwọn ni wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tí nǹkan kan bá ń ṣe nínú àgọ́ ara ẹ̀, nínú body system yín, wọ́n ní tẹ́ bá ní any challenges kankan bẹ̀, bóyá ẹni tó jẹ́ pé ojú ló ń dùn ni o, àbí inú egungun ló máa ń ṣàyàn, àbẹ́yìn ọkùnrin tẹ́ lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó yín, àbẹ́ni tí ó ní high blood pressure, àbẹ́ni tó ní ìtọ̀ ṣúgà, diabetes, tàbí gbogbo nǹkan tó bá dàbí àìsàn láti orí yín dé ẹsẹ̀, ìkànnà ẹsẹ̀ yín, iléeṣẹ́ Renix wọ́n ní kẹ́ má wulẹ̀ fi ara yín pamọ́ sílé. Wọ́n ní kẹ́ ẹ yọjú, kẹ́ ẹ pe àwọn, kẹ́ ẹ sọ irú àìsàn wo tàbí àrùn wo ló ń bá yín fínra tó ń dà yín láàmú nínú ara yín. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò. All over the world ni wọ́n ti ń ra, wọ́n ti ń bá wọn ra ọjà. Tẹ́ bá ti pè wọ́n, wọ́n á kàn béèrè country wo lẹ̀ ń gbé, wọ́n dẹ̀ máa DHL ránṣẹ́ fún yín. Ẹ já sáré gbọ́ polówó wọn kó tó di pé a tẹ̀síwájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní orí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixshape.com tàbí www.renixshape.store.
Bí yóò ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ Renix wá ní kí n fún yín ní fóònù nọ́mbà tẹ́ lè pe àwọn sí. Ìyẹn ni pé tá a bá rẹ́ni tó jẹ́ pé ó fẹ́ bá ẹni tó jọ̀gá iléeṣẹ́ yẹn gangan sọ̀rọ̀, ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé òun lè máa fi pe ẹni tó ní iléeṣẹ́ gangan. Suite 900 ni wọ́n wà ní Houston, Texas. WhatsApp nọ́mbà wọn rè. Ẹ má pe nọ́mbà yìí lórí direct o, orí WhatsApp nìkan lẹ ti lè fi get wọn: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ òun nìyẹn. Now, ẹ jẹ́ agbéra tó ká máa lọ sórí ètò.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
DJ Babs J.
Bàbá.
Bàbá kan ni wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí mi látòrí fóònù. Wọ́n ní àwọn kí wa. Wọ́n ní báwọn dẹ̀ ṣe kí wa náà làwọn ṣe kí gbogbo àwọn alátìlẹyìn wa. Wọ́n á bi ẹ́ pé alátìlẹyìn wo ni wọ́n ń sọ o. Wọ́n làwọn kí gbogbo àwọn QH Radio family members nílé lóko àtìlẹ́yìn òdì àti ní gbogbo ibikíbi tí wọ́n wà. Wọ́n nídìí abájọ táwọn ṣe ń kí wọn ni pé àwọn rí i pé tá a bá ti gbé ọ̀rọ̀ wá, wọ́n láwọn QH Radio family, àwọn gangan òkèrè ojú ẹsẹ̀ ni wọ́n á ti gbà á, tó ní kálukú àbídẹ́ bẹ̀rẹ̀ sí ni máa contribute tí wọ́n rí lórí ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ tí àwọn fẹ́ ká bá wọn sọ̀rọ̀ lé lórí, torí pé àwọn mọ̀ pé a máa ń fi òye gbé, a dẹ̀ máa ń fòye digest ẹ̀ lórí ètò yìí ni. Wọ́n náà dẹ̀ mọ̀ pé àwọn tó jẹ́ QH Radio family, àwọn mọ̀ pé kálukú máa tú ọgbọ́n jáde láti fi dá sí i. Wọ́n ní ìwàkuwà òun la máa ń wá nǹkan tó bá sọnù. Wọ́n ní lásìkò ìgbà kan tí Mohbad ò tí ì kú, wọ́n la rántí àsìkò ìgbà kan tó fi ń pariwo wọ́n fóun lómi kan mu, òun nìkan ni wọ́n fún lómi yẹn mu. Àwọn kan wá kó àwọn, ìgbà tí wọ́n kó àwọn tán, òun nìkan ni wọ́n fún lómi yẹn mu, wọ́n tó fi ìdí ìbọn gbá òun lórí.
Lórí.
Wọ́n la gbọ́dọ̀ máa pe ìjọba ṣàkíyèsí pé lóòótọ́ inú ilé ló kú sí o, pé pẹ̀lú pẹ̀lú bó ṣe kú sínú ilé yẹn náà, kíjọba jọ kán má mú ojú kúrò lọ́dọ̀ àwọn tí ó fún lómi mu náà o. Wọ́n nítorí tí kú ilé ò bá pani, tòde ò lè pani, tí wọ́n máa ń sọ, àti tòde àti tilé. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí i pé títà àti tilé gan parapọ̀.
Ó tó bẹ́ẹ̀ni.
Wọ́n ní làwọn ṣe sọ pé ká jọ ká tún bá wọn gbé ọ̀rọ̀ yẹn padà, ká tún bá wọn discuss ọ̀rọ̀ pé òun nìkan náà fún lómi mu nínú bóyá àwọn kan náà ni wọ́n wá kó wọn lé, tó ní òun nìkan náà fún lómi mu, wọ́n tún fìdí ìbọn gbá wọn lórí. Wọ́n ní tá a bá ti wá bá wọn sọ, àwọn náà máa wà lórí ètò, àwọn á wá gbọ́ nǹkan tí àwọn èèyàn máa dá sí lórí ẹ̀. Ṣùgbọ́n kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé, mo fẹ́ mọ èrò ọkàn tí yín lórí ọ̀rọ̀ tí wọ́n dá wa padà sí yẹn. Ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ yẹn ti pẹ́?
Bẹ́ẹ̀ni.
A ti treat ẹ̀ rí nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lè fi wo sísọ tí wọ́n tún ní ká sọ̀rọ̀ nípa kìnìún yẹn?
Ẹ ṣé olóòtú. Ṣe rí nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀, tó jẹ́ wípé Mohbad gan ò tí ì kú ní táìmù yẹn, tó dẹ̀ ti ń di wípé wọ́n wá ilé, wọ́n wá gbé wọn.
ní táìmù yẹn,
Lóòótọ́ kì í ṣe títorí Mohbad lọ ṣe wá. Gẹ́gẹ́ bí information tá a gbọ́.
Tá a gbọ́ ń gbà yẹn, ok.
But wọ́n ní títorí ọ̀gá wọn ìkíní gbá kan àwo kan, wọ́n kó àwọn tó bá ń lé. Ẹ dẹ̀ ti mọ̀ pé ní ọ̀rọ̀ ti Nàìjíríà, òfin Nàìjíríà, mi mọ̀ bí òfin wa ni o, bóyá àwọn ọlọ́pàá ló máa ń ṣe tiwọn ni o.
Àbófin ọwọ́ ara wọn ní o. Ok, tẹ́ ẹ sọ ni pé ẹ mọ̀ bóyá wà nù ìwé òfin Nàìjíríà, àbáwọn ọlọ́pàá ló ń ṣe òfin tọwọ́ tiwọn.
Nínú ìwé òfin Nàìjíríà, Pé bẹ́ẹ̀ bá wáyàn wálé, ẹni tẹ́ bá bẹ́ẹ̀ bá bójá jalè bá ń lé ẹ, wọ́n á arrest ẹ̀.
Wọ́n á gbé.
Ewúrẹ́ ilé wọ́n á gbé, àgùntàn ilé wọn wọ́n á gbé. Ṣẹ́rẹ̀ rí kíní yẹn, màá fẹ́ kí ìjọba kọjọ nítorí tọlọ́hun kó try as much as possible, kó máa bóyá training ni o, bóyá òun náà tún ni mo àtún padà sí pé bóyá law ni o, bóyá training ni o, kó try as much as possible. Àṣà àwọn bá àti ẹ̀ tí lọ ìlú òyìnbó, à ń wo nu movie.
Nínú movie, àwọn fans wa dẹ̀ máa ń sọ.
Wọ́n dẹ̀ máa ń sọ, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n wà across the world, tó jẹ́ pé tó bá wá arrest èèyàn, tó bá jẹ́ pé ẹni tó wá arrest gan ò sí nílé, Kì í ṣe pé kọ́ máa treat àwọn tó bá bá
Tó bá bá ń lé débi pé àwa ń fi àpò làgí lani lórí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá ìlú èbó ṣe kinní kan jọ kan, mo wò ó, DJ Babs J.
Bàbá.
Kọ́ ló ń ṣàánú àwọn ọlọ́pàá ìlú èbó. Wọ́n ti máa ń sọ̀rọ̀ yẹn, bóyá girama náà sọ̀rọ̀ yẹn jọ kan, wọ́n ní ṣé ẹyẹ ni àbí pẹ́pẹ́yẹ àbí ẹyẹ, wọ́n ló kú sí tòsí ilé àwọn. Wọ́n nígbà tí àwọn ọlọ́pàá dé, wọ́n láwọn ọlọ́pàá sọ̀rọ̀ àǹdí òkú ẹ̀ báyìí ni. Títí tí àwọn elétò ìlera àbí hospital àbí nǹkan tó fi wá gbé, wọ́n láwọn ọlọ́pàá sọ̀rọ̀ àǹdí òkú bọ́yẹ̀ yẹ àbádìyẹ náà pé. Ibi tí mo wá ń lọ ni pé àwọn ọlọ́pàá wọ́n ṣò ibì kan, àwọn ọlọ́pàá ìlú òyìnbó, wọ́n dẹ̀ rí ejò tí ó tóbi, ó ń wọ́ kọjá lọ lórí títì, ó ń cross ojú ọ̀nà. Mọ́tò ń bọ̀ lápá ọ̀tún, mọ́tò ń bọ̀ lápá òsì. Àwọn ọlọ́pàá wá dá mọ́tò dúró lọ́nà méjèèjì kí ejò fi wọ́ wọnú igbó lọ tán. Ó dẹ̀ wọ́ wọnú igbó, ó dẹ̀ sá lọ. Ṣé tó rí yẹn rí? Kéèyàn rí nǹkan tó yẹ kó kálukú bọ́ọ̀lẹ̀ ní mọ́tò, ó yẹ gbọ́dọ̀ lọ́kọ̀ gbọ́dọ̀ ẹjẹ́ apá pìpìpìpì, ẹjẹ́ sáré. Mo bá rọ́lọ́pàá, wọ́n dá mọ́tò dúró lápá bí, wọ́n dá mọ́tò dúró lápá kejì. Wọ́n dẹ̀ fi wọ́n dẹ̀ kẹ́nìkan máa kọjá títí tí ejò yẹn fi máa wọ́ kọjá lọ lójú ọ̀nà. Ìyẹn dẹ̀ wọ́ kọjá sínú, ó dẹ̀ sá lọ. Mo lábẹ́ wàá ràn máa yìí ni.
Torí
Wọ́n nítorí pé èèyàn gbọ́dọ̀ pa ẹranko nípakúpa lọ́dọ̀ wọn. Mo ní ṣé bí ejò wá ni? Wọ́n láwọn ọmọ nǹkan kan. Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ibẹ̀ ni òun ni à ń sọ pé kó má máa treat àwọn tó bá ti bá ń lé mọ́, because even gan ẹlẹ́fẹ́ wá arrest èèyàn, ẹ ti fi fear sínú gbogbo àwọn tó wà ní surrounding tó jẹ́ wípé kínní.
Ẹni tó lè sòtọ̀rọ̀ gan, ẹ̀rù àbá.
Ẹ̀rù àbá. There was a day tí mo ní tó ìgbà tí mo wà Nàìjíríà, torí side Mẹ́ran lèmi gbé.
Ok, n tẹ́ fi like ẹran nìyẹn.
Side Mẹ́ran mọ́ ẹ̀kọ́ rẹ̀ yẹn là ń gbé nígbà yẹn lọ́hùn. Ilé tá à ń gbé, kálukú ń gbé flat ẹ̀ ni, kálukú ń gbé flat ẹ̀ ni. Àmọ́ nígbà yẹn, yahoo náà ṣe ń bẹ̀rẹ̀, tó jẹ́ pé wọ́n ṣe àṣẹ̀ṣẹ̀ mọ́ ohun tó ń jẹ́ yahoo náà ni, tójú wa ṣẹ̀ ńlá, tó jẹ́ pé kíní. So ó láwọn ẹ̀gbọ́n kan, wọ́n máa ń gbó lókè ilé wa.
Àwọn ẹlẹ́gbọ̀n àgbà.
Àwọn ẹlẹ́gbọ̀n àgbà. A ti mọ̀ pé yahoo náà ló ń ṣe, but normal normal, ìyá tó bí mi ti jẹ́ kí n mọ̀ wípé kò sí èyí tó kàn yín o, bẹ́ẹ̀ rí ẹ̀ṣẹ̀ bí ìgbà tẹ́ ẹ̀ rí ni o.
Ok.
So ọjọ́ táwọn jáde, a rí pé EFCC wọlé wa.
Ah, ẹ fojú rí EFCC náà.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ń fọṣọ lẹ́yìn kùlé ni. Àwọn ẹ̀gbọ́n yẹn wà nulẹ̀.
Ok, àwọn ẹ̀gbọ́n yahoo.
But àwọn náà ti cite wọn because wọ́n ti pè wọ́n pé wọ́n ti dé.
Ok, àwọn tó jẹ́ bí informant fún wọn.
tó jẹ́ bí Informant fún wọn, wọ́n ti tilẹ̀kùn wọn. So everybody ti lé lò sínú ilé ń bẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ tí ò sí lé.
Bẹ́ẹ̀ bí ẹni tí ò sí lé. Àwa dẹ̀ ń fọṣọ lẹ́yìn ìkùlé. Gbà tó máa dé, wọ́n kí wa kọjá. Aṣáwò pé Wọ́n ò dúró sọ́dọ̀ wa, wọ́n ṣà ń gbójú sókè.
Wọ́n á dúró sọ́dọ̀ yín.
Wọ́n ń wò káàkiri.
Àwọn tó fún àwọn gan ní information ti jẹ́ ká mọ̀ pé òkè ni wọ́n ń gbé.
Òkè ni wọ́n ń gbé. Wọ́n kọjá. Wọ́n fi wá ní, ṣé Jídé, ṣó mọ ẹni tó ń lọ yìí ni? Mo ní mi ì mọ̀ wọ́n rí o. Ọ̀sà tún lọ, wọ́n pòyì sẹ́mọ̀ kọ́ máa pòyì inú ilé ń bẹ̀. Ọba dé, ẹ jọ, Mr Bukki kan là ń béèrè.
Ah, ẹ̀yin lè béèrè Mr Bukki, ebe bẹ́ẹ̀ mi lè gbà kọjá nìyí.
Mọ́mí ni, Jídé, máa fọṣọ ẹ lọ, ṣé wọ́n mẹ́ni tó ń jẹ́ Mr Bukki ni? Mo ní mi ì rí wọn rí.
Kódà bí wọ́n ṣe Bukki gan ti ẹ̀gbọ́n ọkọ yẹn rí láyé.
Ẹ láti EFCC láti wá. Mọ́mí ni àyànṣó.
Èèwà àǹtí wa, ṣé àwa jọ?
Ṣé Mr Bukki ní orúkọ tí mo dá ń sìn? Ọmọ mi ní Jídé ló ń jẹ́.
Kì í ṣe Bukki.
Kì í ṣe Bukki. Ẹ fèsì ibi tẹ́ ẹ wá.
Bọ́jà mọ́kẹ́ ẹ sí páànù lé ìkú kàkó bẹ̀ ní ẹgbẹ́ sápamọ́ sí ẹ lọ ẹgbẹ́ orí sílì lọ.
A lè arrest yín.
Ẹ ní kúre.
Ibẹ̀ ni mọ́mí ti dìde pé arrest mi fún kíni o, pé mo jẹ́ gẹ́gẹ́ bí Mr Bukki.
Ẹ kàn sọ nǹkan tẹ́ máa ní mo ṣe.
N tí mo ṣe gangan ni mo fẹ́ mọ̀. Ẹ̀yin ẹ̀ ń gbélé pẹ̀lú Pẹ̀lú yahoo.
Àbí Àbí máa yí mẹ́mu ni.
Mọ́mí wa ní. Mo ń gbélé pẹ̀lú yahoo. Sọ́sọ fún yín pé èmi gan ń gbé ebi tí tẹ́ ẹ rí yìí, ṣé torí pé mò ń fọṣọ nílé èyí yìí, àṣẹ environmental lè wà ní. Èmi gan ń gbélé, mi ò fojú kan tenant àmọ́ra wa.
Débi pé màá tiẹ̀ wá mọṣẹ́ tí wọ́n ń ṣe.
Tí mo ṣe, ẹ wá sọ fún mi pé kí ni. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, even nǹkan kó jẹ́ pé ẹ fẹ́ gba information lẹ́nu wa, ṣé bó ṣe yẹ kó attend sí wa nìyẹn?
Àbí ṣe bí respect lẹ́ máa fi bá wa sọ̀rọ̀, àbí mo jọ Mr. Buki ni.
So woman kan ló lára àwọn obìnrin tó tẹ̀lé wọn wá ló ṣe wà ní ẹ̀kọ́ ní sùúrù kìnnìkan kìnnìkan. Mọ́mí wa ní ṣé tó bá tiẹ̀ jẹ́ pé mo mọ Mr. Bukiri, ṣé bí wọ́n ṣe kọ́ wọn ní ọ́fíìsì wọn pé kọ́ máa bá anybody bẹ́ẹ̀ máa ń wọlé tẹ́lẹ̀ pé máa arrest àwọn èèyàn tí ò ṣẹ̀ nìyí. Ẹni tẹ́lẹ̀ ń sọ yìí àmọ́ rí because ìyá mi dúró lórí wípé mi ò àmọ́ anybody, because kálukú ẹ tẹ wọ́n lẹ̀ dúró, wọ́n lẹ̀ nìyí. Tẹ bá wọnú ilé yìí dáadáa, ilé flat lẹ wá, kì í ṣe ilé face me and face you. Àwọn flat ni, kálukú mind business ẹ ni.
Flat ni.
So ẹni tẹ́ ẹ wá wá, ẹ mọ ibi tó wà bí wọn ẹ àmọ́ pókè ni wọ́n ń gbé.
Ẹ gòkè.
Ẹ lọ sókè, ìsàlẹ̀ lẹ́wà yìí. Ẹ ti understand?
Ah.
Ó jẹ́ nǹkan kan ni mo kọ́ mbẹ̀ yẹn. Ó yẹ kí àmọ́ bóyá training wọn ni wọn ò jẹ́ dáadáa ni o, bóyá àwọn kan ń wùwà tí wọ́n ní o, wọn ò ní manner of approach. Bí mo lè put ẹ̀ nìyẹn, manner of approach. Ṣẹ́rí akọni America, UK, nǹkan nǹkan pé iṣẹ́ wọn wà easy. Manner of approach wọn gan, bọ́yẹ máa approach neighbor yín gan máa jẹ́ kí wọ́n tètè sọ pé, ah, ẹ àmórí òun mọ ibi tó wà o, òun ló gba bí o, kìnnìkan kìnnìkan o, because manner of approach wọn, bó ṣe approach neighbor yín yẹn, wọ́n á ti mọ̀ pé ok, bóyá wọ́n wá fún one or two things kan ní pé bóyá kìnnìkan àmórí. But ẹ fẹ́ fi tipá mẹ́ni yẹn pé dandan dandan ó yẹ kó mọrú èèyàn tó jẹ́, ó yẹ kẹ́ ṣe kí ẹ tún wá lè fẹ́ arrest onítọ̀hún.
Ẹ̀tọ́ alẹ́ fẹ́ arrest ń tọ̀. Ṣé ẹ tó máa fún yín ní information ni?
Sẹ́ni tó fẹ́ fún yín ní information ni. Ẹ á máa treat àwọn tẹ́ ẹ bá mú lárand. Ẹ ní nǹkan kan ṣẹlẹ̀, ẹ fẹ́ gba info ẹ, like ẹ wá ṣe surveillance, ẹ fẹ́ gba kíní, ẹ arrest àwọn èèyàn tó ń lọ, ẹ má máa treat wọn. Òun ni mo yẹ sọ pé ṣé inú ìwé òfin wọn ló wà?
Àbáwọn náà ṣèdájọ́ owó ara wọn.
Àbáwọn ló ń ṣe ìdájọ́ owó ara wọn.
Mo rí pé ibi tẹ́ ti ń bọ́rọ̀ bọ̀ níbi tó ti jẹ́ pé Mohbad kọ́ ni wọ́n wá wálé.
Mohbad kọlẹ̀ wá wálé, kí n ti yín láti arrest. Ok, nígbà tẹ́tẹ́ wá jẹ́ pé inú ilé kan náà lẹ́tẹ̀ tí wá arrest gbogbo ẹ lẹ́tẹ̀ wá bá wọn, no problem.
Òun ò dẹ̀ sí ní táìmù yẹn.
Òun kò sílé, but ẹ kó gbogbo àwọn tí ẹ bá ń lé, no problem, pé bóyá ẹ lè rí useful information lábẹ́ òfin. Pẹ̀lú little tí a mọ̀ lábẹ́ òfin tí a mọ̀, ẹ ní right láti detain aláìṣẹ̀ more than 24 hours. Kábọ̀sibọ̀sí wípé ẹ wá máa treat ẹni yẹn, ẹ láti máa force ẹ láti máa sọ ohun tí ò yẹ kó sọ, ẹ láti gbé under duress pé dandan dandan ó ń láti sọ̀rọ̀, ó ń láti accept pé ó mọ èèyàn báyìí, ó ń láti ṣe báyìí, ó ń láti ṣe báyìí, débi wípé ẹ tún láti máa fún wọn ní omi, àwọn substance tí ò yẹ kẹ́ máa fún wọn.
Ìyẹn gan wá tiẹ̀ níbi tá à ń lọ pẹ̀lú nǹkan tó sọ pé wàláì tàláì òun oògùn gbọ́ òun nìkan náà fún lómi.
Lómi.
Ṣé ẹ̀ pé ó sunkún lọ́sibítù kan tó wà pé òun fi wàláì tàláì ògùn ṣe kinní kan gbọ́, ó lóun nìkan náà fún lómi.
Bẹ́ẹ̀ ni. Ló fún lómi.
But ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé ńgbà táwọn àjọ NDLEA, torí kò ń ṣe EFCC ló mú àwọn, àwọn NDLEA ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀dẹ̀ sọ pé Mohbad ò sínú àwọn táwọn kó.
Táwọn kó.
Just like that. Ṣé Mohbad wà mẹ́mu ṣó ń sùn ni?
Ní tó bá ń bí sẹ́rí, ní tó bá ń dùn mí gangan náà nìyẹn pé.
Wọ́n list orúkọ àwọn èèyàn mẹ́fà kan, mo rántí lọ́jọ́ yẹn náà tá a ka àwọn orúkọ yẹn jáde.
Bẹ́ẹ̀ ni, àwọn á ní Mohbad ò sí lára wọn.
Wọ́n ní Mohbad ò sí lára àwọn débi pé àwọn tiẹ̀ máa fún lómi. Ah, Ẹ̀rù Ọlọ́run bà mí ní ọjọ́ tá à ń sọ díje bá mi ní parọ́ fún yín o.
Ẹyìn orí ibẹ̀ yẹn gangan náà là ń lọ pé Ọlọ́run má jẹ́ ká kó sí ọwọ́ àwọn eléṣù èèyàn. Ìdí tí mo fi ní Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́ àwọn eléṣù èèyàn ni wípé ṣe rí àwọn pípù yìí, tó bá ti lè gba iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ sójà, NDLEA, EFCC, wọ́n máa ń bìlí nípa àwọn ti dọ̀lọ́hún. Wọ́n dẹ̀ lè manipulate so many things.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o.
Wọ́n lè manipulate so many things nítorí ìgbà tẹ́ bá lọ tó ti mọ̀ pé àwọn ti ṣe, àwọn ti ṣe. Ní tó máa ń dùn mí gangan náà ni kí n tó lọ síbẹ̀ yẹn, ní tó máa ń dùn mí gangan ni wípé ìgbà tó bá ń ṣe àṣemáṣe yẹn, ṣé wọn kì í mọ̀ wípé kì í ṣe nǹkan tó yẹ káwọn ṣe nìyẹn ni? Débi wípé ìgbà tó ojú wọn bá wá já, tó ti ń bọ́ lọ́wọ́ wọn, tó jẹ́ pé ó ti ń di nǹkan míì, wọ́n á wá sọ pé kì í ṣe ẹni yẹn.
Àní wọ́n ní kò tiẹ̀ sínú àwọn táwọn mú. Mo rántí pé ní ọdún yẹn, ní oṣù yẹn lọ́hùn gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn NDLEA wọ́n release àwọn orúkọ kan jáde tí wọ́n láwọn orúkọ táwọn mú nìyẹn. A kà lórí ètò yìí, kìnìún kan tí ń yére ń dúnkù, kìnìún kan kìnìún wọ́n dẹ̀ dárúkọ orúkọ mẹ́fà, ṣùgbọ́n kọ Mohbad wọ́n ní kò tí wọ́n láwọn ò tiẹ̀ mú. Ah, ah. Mohbad dẹ̀ nígbà tó ń dọ́fíìsì wọn, òun nìkan náà fún lómi kan mú.
Táwọn ọ́fíìsì wọn, Mú.
Wọ́n dẹ̀ ní wọ́n máa lọ́n tí ẹ̀jà rẹ̀ ìwọ ò ṣe. Àtìgbà yẹn ló lóun ti gẹ̀ẹ́ta ara wọn.
Sábà sọ pé Mohbad ṣé kò mọ nǹkan tó ń sọ ni nígbà yẹn?
Ẹjẹ́ aṣojú òpó lẹ̀, ẹjẹ́ aṣojú òpó lẹ̀.
Aláàjì.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá a mú wá nìyẹn o. Ìkan lára àwọn fáǹsì náà ló taari ẹ̀ sí wa pé ká tó padà sórí ọ̀rọ̀ yẹn pé kíjọba dákun kan jọ o, kán má fi ojú lásán tàbí wo ọ̀nà kan lásán. Wọ́n ní gbogbo angle nìkan wò láti mú ìdájọ́ òdodo jáde fún Mohbad. Wọ́n nídìí abájọ ni pé àwọn fẹ́ kán rántí pé gbogbo wọn, gbogbo àwọn olóṣèlú, àwọn tó ń ṣèjọba, àwọn tó ń lo agbára, wọ́n ní kí gbogbo wọn rántí pé gbogbo wọn náà ni wọ́n bí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ á wá sọ́dọ̀ ẹ̀yin tẹ̀ jára lé.
Torí tó bá fi dídè mi o ṣẹ́rí team tí ó lead, ẹni tó lead squad yẹn lọ, ó ní láti ó lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ case tó wà nílẹ̀ yìí náà, lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹni tó lead team yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Pàtàrọ̀.
Ẹ màmá ṣeun.
Ẹ kú ètò.
Prince Fash kọ́ yìí.
Bàbá, bẹ́ẹ̀ni, láti Benin.
Láti Benin Republic. Ẹ ṣeun, ẹ bá wa dá sọ̀rọ̀.
Ní ṣókí. Alájì, ó fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀tá ti wà fún Mohbad tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ṣàkíyèsí inú fídíò yóò sunkún pé mo finú wénú, Zinoleesky ni mo save.
Ẹ ṣeun, ẹ kú làákàyè tẹ́ rán wa létí. Ó lóun ṣèfù sínú, òun ṣèfù sínú.
Zinoleesky ni Bẹ́ẹ̀ni, ó ní òun trust Zinoleesky bọ̀ tó da òun. Tẹ́ bá ń gbọ́ ẹ̀ kó ń sunkún lórí bẹ́ẹ̀dì ló wà, orí ẹ̀sìn bẹ́ẹ̀dì ló wà.
Ah, òótọ́ ni, òótọ́ ni. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun tẹ́ rán wa létí.
Ẹ̀rí tí mo ṣàkíyèsí lọ́rọ̀ yìí ni pé àtìgbà tí Mohbad ti sọ fún Naira Marley pé òun fẹ́ mánéjà yẹn mọ́ ni Mohbad ti ní problem, ìyẹn àbúrò Naira Marley yẹn. Because fún wọ́n ti wọ́n ṣe fún wọn lómi, definitely set up ní kíní yẹn, set up gidi ní kíní yẹn. Ẹ̀mí ògbà tí Mohbad kú tó, ẹ̀gbọ́n tí Zinoleesky sọ pé òun àti Mohbad àwọn kì í ṣọ̀rẹ́.
Àwọn òǹṣọ̀rẹ́.
Ah.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ó láwọn ò kì í ṣọ̀rẹ́.
Ó ní òun àti Mohbad, ó ní just record label friend, báwọn kan jọ ń ṣorí ipò náà, wọn kì í ṣe close friend. Mohbad sọ pé ọ̀rẹ́ òun Zinoleesky tóun save ló jẹ́ kó òun ló gbàbọ̀dé fóun.
Ah, ayé mà le o.
Bàbá.
Ayé mà le o.
Àfi kí Ọlọ́run kó pàṣẹṣe Mohbad rẹ̀. Ó ti wà láàrin àwọn ọ̀tá tipẹ́, ọ̀pẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ti jáde, wọ́n ti rí òwò ọmọ yẹn, wọ́n ṣe ń gbógun tì í. Naira Marley, Sam Larry náà ṣe tiẹ̀, Ọbẹ̀ Ẹlẹ́gùṣì ṣe tiẹ̀, gbéyàwó lórí burúkú tì í. Bàbá, ikú lé àti kúta ló pa ọ̀pọ̀lọpọ̀ Mohbad. Astagfirullah, kó má jẹ́ mi tán fún gan yẹn. Ẹ bá ṣàkíyèsí bá tí Mohbad mọ mi ẹni ò ti balance mọ́ bó ṣe ń rìn, Ti fura ti bẹ̀rù ti ló ṣe ẹ wá ẹ ṣó tó lọ sí l'Amẹ́ríkà ti bàjẹ́ kó tó di Ọlọ́run àfojú àṣepìhàn pẹ̀lú
Àmín, àmín.
ọ̀dá àìsàn sára Mohbad kó tó di pọ́ lọ́jọ́ dé, kó tó di pé wọ́n pa sínú ilé justice pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ yẹ kí n tọ́ ẹlòmíì láàyè wọ́n ní kí n dá sí ṣókí ni bàbá.
Ẹ ṣé gan ni, Prince Fash. Prince Fash, ẹ ṣeun láti Kútọ̀nù, Benin Republic.
Ẹ ṣé sà. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ tí Aláàjì, ibi tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n tiẹ̀ ti parọ́. Tá a bá wò dáadáa, lóòótọ́ ni pé ìgbà tí àtìgbà tí wọ́n ti fún Mohbad lómi yẹn mu níbo kò ti balance lóòótọ́.
Wọ́n nígbà yìí ló ti rìn tìbẹ̀rù tìbẹ̀rù.
Hello, Alhaji.
Hello ma.
Ẹ grandma ti wọlé, grandma ti wọlé.
Mo ti wọlé o, mo ti dé o, mo kí gbogbo lé o.
Yes ma.
Yes ma, ẹ ṣe grandma.
Ẹ ṣé, ẹ ṣé Alhaji, ẹ ṣé o, Jídé Babs, Babsala, ẹ ṣé, kò ní rẹ̀ yín o.
Yes ma. Yes ma. Àmì mà.
Lágbára Ọlọ́run, ẹ ṣe gbómi sọ́dọ̀ o, mo ti ní kẹ́ máa ṣẹ́ mi mú o, àti parí àwẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ omi tútù o, lukewarm water, ẹ rọra gé lẹ́mọ̀ sínú ẹ̀, ẹ máa ṣẹ́ mu, ẹ kò ní rẹ̀ yín, ẹ
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni. Yes ma.
Àmín,
ṣé gan.
Àmì ma.
àmín.
Yes ma.
Thank you so much. Eléyìí tẹ́ mú wá fún wa yìí. Ṣé mo kí mi Aláàjì, ṣé mo kí mo sọ fún yín last time náà pé gbogbo even gan gbogbo àwọn fídíò tó ti ṣe lẹ́ẹ̀kí tí a ti gbọ́ tẹ́lẹ̀, bóyá kẹ́ máa tún mú wá ṣèrántí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kẹ́ máa play ẹ̀, ṣe mọ̀, torí lẹ́yìn náà, ṣe mọ̀, gbogbo ẹ̀ náà lẹ la ti rí tẹ́lẹ̀. So ṣe rí, in fact, ṣe rí,
Ẹ jọ, tá a bá tó rí, tá a bá tó rẹ́ni tó ní àwọn fídíò míì tó ti pẹ́, ẹ lè fi ṣọwọ́ sí wa o.
Ok. Ṣe rí, tí n bá rántí ọ̀rọ̀ ìlú yẹn, in fact, ó máa ń bà mí nínú jẹ́, torí ṣé mo ìgbà míì Aláàjì máa kọ̀ wò ó pé ṣé a máa jókòó pa síbí báyìí ni? Òkè táwọn bá tẹ̀ wá jókòó pa síbí, àwọn ọmọ tá a bí síbí báyìí tó jẹ́ pé wọ́n ní career tó yẹ kó wá sílùú yẹn láti wá invest, ṣe mọ̀, nǹkan tó ń kọ́ káwọn náà, ṣe mọ̀, kán lè belong sí ìlú bàbá wọn.
Ah, wọn ò ní wá o.
Ṣe mọ̀, wọn ò lè wá, wọn ò lè wá, Aláàjì, wọn ò lè wá, because ṣé mo pé àwọn ọmọdé yìí gan wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, Áfíríkà ju àwa tí a jẹ́ parents wọn lọ, because gadget tó gbé dání, wọ́n lè fi locate anywhere, ṣé yẹ yín, wọ́n dẹ̀ lè fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ at the moment.
Náà ní wà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Even gan news táwọn ò tí ì gbọ́, Aláàjì, ó ti tẹ̀ wọ́n lọ́wọ́, ó ti tẹ̀ wọ́n lọ́wọ́. So àwọn ọmọ yẹn, kò sí kankan nu wọn tó ready láti fẹ́ wá sí ilé yẹn, kò sí kankan nu wọn. Kó ló má jẹ́ kí àwọn ọmọ wa kan gbé sájò ni.
Àmì o.
Kó ló má jẹ́ kán gbé sájò ni. Ṣe mọ̀, àdúrà, torí tí bá rántí báyìí mi ṣe mọ̀, ó máa ń jẹ́ kí ẹ má bínú o, torí ibi tí mo wà, ṣe rọ àwọn òyìnbó yẹn, ẹ gbọ́ bọ́n ṣe ń pariwo.
Ó yé wa, ó yé wa, ó yé wa.
Ó máa ń ba inú mi jẹ́ seriously. Ipe ṣe mọ̀, àwa tẹ̀ ti dàgbà, so àwa sì lè jókòó síbí, but àwọn ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, àwọn ọmọ wa tó yẹ kó wọ́n dẹ̀ gbogbo wọn ló wà ní good position tó yẹ kó wá sílé, ṣe mọ̀, kó wá fi kó wá nǹkan tó kọ́ bí báyìí, kó gbé wá síbẹ̀ yẹn láti wá ṣe business, láti wá empower àwọn èèyàn. They will not come with everything that is happening now. Okay, báwo ni ẹ ṣe máa lọ síbì kan tẹ́ni ò dẹ̀ sí níbẹ̀, ẹ dẹ̀ kó wọn papọ̀, ẹ kó ẹran mérò, ẹ tún wá gbé dé àgọ́ yín, ẹ tún wá fún ní nǹkan mu, òun nìkan lè dẹ̀ fún? Ṣé mo pé ìgbà tí mò ń wo kinní yẹn, nígbà tí ọmọ ó lóun finú wénú ni, tẹ bá rántí lórí ibi tó ń tẹ sí yẹn, ó lóun finú, ó dárúkọ ní ìrántí ìkan nínú àwọn ọ̀rẹ́ tó dárúkọ. Ipò finú wénú ni òun
Ìyẹn sínú ó ní sínú.
Zinoleski.
kí lẹ sọ? Ó lóun trust wọn ni, ó lóun trust wọn ni. That means pé bí mo ṣe wò, I may be wrong o, opinion tèmi ni o, kò ń ṣe opinion Aláàjì o, kò dẹ̀ kí ń ṣe opinion Jídé Babs o, Babsala o, opinion tèmi ni.
Bẹ́ẹ̀ni.
Opinion mi nígbà tí mo wò kí ni ẹni pé it's a plan work. It's a really plan work. Ó lè má jẹ́ àwọn tó mú yẹn tó yẹ yín náà fi nǹkan sínú omi yẹn. Ó lè jẹ́ pé ó ti di àtọwọ́dọ́wọ́, wọ́n á gbé fún pé kó mú.
Because ìgbà tí mo wo kiri scenario yẹn nígbà tó pọ̀ ṣẹlẹ̀, nǹkan tí mo rí nìyẹn wípé wọ́n ṣe mọ̀ àtọwọ́ àwọn kan ló ṣe, àwọn kan ló ṣe kí ni ó ṣe jẹ́ pé òun nìkan, òun tí ò tiẹ̀ wá sí níbẹ̀ nínú scenario tó ṣẹlẹ̀, òun lè wá ń gbé nǹkan fún un. Ah, ẹ wo Alájì, wọ́n ti plan, wọ́n plan fọmọdé yìí seriously ni wọ́n plan fún mi. Bí àwọn daddy mi ṣe sọ, bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ikú ilé àti tòde àti tìta àti tinúlé, òun ló pọ̀ ìmọ́lẹ̀. Ó dẹ̀ finú wéwu, ó finú wénu wénu àbí kí lẹ ṣe pé ó ti jẹ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ó trust gbogbo àwọn tó wà ní surrounding ẹ̀ bọ̀ kò mọ̀ yí pé ayé fẹ́lẹ́, kò mọ̀ pé ayé fẹ́lẹ́, kò mọ̀ rárá pé ayé fẹ́lẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ ó kù wọn kọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀.
Ṣẹ́rí àwọn tó ń pa kó má kú mọ́, kó jọ grandpa grandpa wọn tí ò kú mọ́, kó má kú mọ́. Kò sí, wọn ò lè gbélé ayé yìí, wọn ò lè gbélé ayé yìí di mẹ̀túsẹ́là. Àwọn náà máa kú lọ́jọ́ kan ni. Tó bá dẹ̀ wá kú, wọ́n á jèrè iṣẹ́ wọn, wọ́n á jèrè iṣẹ́ wọn.
Bẹ́ẹ̀.
Àwọn ti pọ́ǹsì, but ká wo ìgbẹ̀yìn àwọn yẹn náà, ká wo gbẹ̀yìn, ká wo gbẹ̀yìn wọn. Ṣé alájẹsẹ̀ ti ń sọ ṣe ni? In fact, mo kàn ra dájókòó ni, mo dájókòó láàárín àwọn òyìnbó tí mo wà, mo dájókòó, mo wò pé irú ìlú wo la tètè wá bára wa yìí? Irú ìlú wo ni ìlú bàbá mi yìí? Ẹ́ a fẹ́ lọ sílé, ẹ̀rọ ọmọ bà wá. Ṣé mo pé Dubai nígbà tí omi ṣẹlẹ̀ yẹn, ṣé mo pé mo wà níbẹ̀? Omi yẹn kò síbi tí ò dé, aláàjì. Ó fẹ́ ru gbogbo ilé báyìí, gbogbo shopping mall ní omi tó ṣẹlẹ̀ ní Dubai, òjò tó rọ̀ yẹn. Bọ̀ ìlú wa ó sọ fún wàrà tó yin, gbogbo nǹkan ló wà nílùú yẹn. Òtójò bá rọ̀, ó máa wọ̀ òkè. Tóòrùn bá rọ̀, ó máa wọ̀ òkè.
Bẹ́ẹ̀.
Tí afẹ́fẹ́ bá wá, ó máa wọ̀ òkè. Gbogbo àwọn disaster, àwọn natural disaster yẹn, à kì í fi bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Gbogbo eléyìí tá a ní omíyalé yẹn, àfọwọ́fà ni, àfọwọ́fà ni. Tí mo kọ́ rò ó ni pé tó bá yẹ pé Nàìjíríà ni mo wà, ẹ́ ṣe mọ̀ ọkọ̀ mi, ṣe mọ̀ atẹ́gùn àlàáfíà fẹ́ sí yàn, atẹ́gùn. But báwo ni yẹn, ilé ló yẹ kí n lọ yíṣẹ́ lọ sí mo ṣe lọ sí, mo ṣe lọ sí Dubai, ilé ló yẹ kí n lọ, but mi ò lè lọ, Aláàjì. I'm telling you the truth, mi ò lọ because ojúlọ́lá kò fi ń ṣọ́rí.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá lọ, àwọn tó plan fún yín gan ẹ̀ mọ̀, ó lè jẹ́ pé àwọn ẹbí gan ló ń plan fún yín, you don't know. Ẹ̀yìn ìkúlé náà tá wà, ilé la ṣe ní gbé ni. So tí n bá dẹ̀ lè lọ, ṣé mo á ní káwọn ọmọ mi lọ? Àwọn ọmọ tí ò gbọ́ Yorùbá, wọ́n máa tà wọ́n ni.
Ah, ìyẹn o, ìyẹn tiẹ̀ máa difficult díẹ̀, ó máa difficult díẹ̀.
Òbí ẹ̀ gan wọ́n òbí ẹ̀ ni wọ́n, honestly, tó kọ́ ìjọ tó lọ́wọ́ kó bá wa túlù yẹn ṣe. Justice la fẹ́. Ṣé ẹni tó bá ti ṣe léyìí, in fact, ìtọ̀gbọ́n onígbàgbé wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá tún fẹ́ ṣerú ẹ̀, wọ́n á káwọ́ kò. Then tí àwọn tó fún lóògùn yẹn náà, àwọn drug enforcement, they need to come out. Àwọn náà mọ̀ nípa ẹ̀. Wọ́n jọ dáwọ́ pọ̀ pa ọgbọ́n yìí ni. Ẹ́ ẹ láti I'm honestly, in fact, inú mi ò dùn. Ẹ máa bẹ́ tó bọ̀ jàre.
Yes ma.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kíkì. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbárí.
Ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ fún wa pé àwọn ọ̀rọ̀ tó ti pẹ́ yẹn, wọ́n ní ká tún gbé yẹ̀wò, ká tún fi rán ìjọba létí. Tabarẹ́ tó náà fídíò tó ti pẹ́ tó ti pẹ́ tó jẹ́ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ńgbà tọ́rọ̀ yẹn sì ẹ̀ ṣẹlẹ̀ yẹn, ẹ lè forward ẹ̀ sí wa kẹ́ ẹ jẹ́ ká rí i. Hello ma.
Ẹ lálàjẹ pẹ̀lẹ́ sà.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò sà, Jídé bá mo kí yín sà o. Ẹ kú iṣẹ́ náà.
Yes ma. Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ Aláàjì kétì àkọ́kọ́ ibi tí mọ́mì ti ẹ̀dì yẹn. Nínú fídíò yẹn lóòótọ́, there was a place tẹ́ pé Naira Marley ó wá ti bọ́tù yẹn, bọ́tù omi yẹn, ó tún wá tì sí ní ẹnu báyìí. Bí pé èèyàn mú kinní yẹn nìyẹn, ó tún wá bí pàtẹ́yàn help èèyàn, ó tún wá tún tì sí ní ẹnu nínú fídíò yẹn.
Ok, ṣé fídíò Ṣé fídíò kan, fídíò yẹn sọ pé òun àti Naira Marley jọ dúró ni?
Èmi rí nígbà tí mi ní lọ́wọ́. Fídíò kan sọ yìí tó ti yé yín.
Ok.
Tàbí ìgbà tábà ní èèyàn fẹ́ mu omi, ó wá mu omi yẹn. So another person, which was Naira Marley, ó wá tún wá help ẹ̀. Ó wá tún ti bottle water yẹn. Àwọn tó wà lórí ètò àmàrẹ́ni tí ó rí ohun tí mo sọ yìí náà. Ó tún wá fi torí nígbà tí mo ka comment ibi tí mo ti rí yẹn, mo rí táwọn èèyàn sọ pé akọ́tún wo náírà, ó tún tún help ẹ̀, ó tún tì sí i.
Ok.
Ní ẹnu tó ti eyín. Ẹ wo Àlàjì, nǹkan tí mo rí sí ọ̀rọ̀ ọmọkùnrin yìí, ìyá ẹ̀ tí ó ti fail ẹ̀. Ṣé tí mo rí pé ọmọ ológo, ẹ tó bá ti lógo, ọ̀tá máa pọ̀ fún, ìlara máa pọ̀ fún. So Mohbad ó ní ẹ̀rọ kórìíra lára. Tó ti yé yín, ó ní ẹ̀rọ kórìíra yẹn torí àwọn olójú mẹ́rin tó ti rí ògo yẹn. Ẹ máa wo ọ̀rẹ́ méjì, mo ti sọ nínú program bàtà ìṣe. Ọ̀rẹ́ méjì wà pẹ́pẹ́ lè jíjọ dìde. Tó bá ti di pé Ọlọ́run kọ́kọ́ gbàdúrà tiẹ̀ jù ú lọ. Ó tán, ìjà lè bẹ̀rẹ̀. Àwọn ọ̀rẹ́ kan wà jẹ́ pé wọn ò lè stand the progress yàn, wọn ò lè stand the success yẹn. Ṣòye yìí tó gbogbo orú yẹn, irú ìyá tó ti gbọ́ vision láti kékeré tó tó lóyún, tó ti gbọ́ vision yẹn, òun ni ó yẹ pé àdúrà àdúrà àjò tó yẹ kó ti máa fi jàgbà fún láti ilẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, because kò sí èèyàn máa lọ́ta. Alájí ẹni kan bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, ẹlòmíì kan ó kàn lè ṣe nǹkan fún ìtẹ́ máa wò pé, "Ah, kí ni mo ṣe fún ẹni yìí?"
Bẹ́ẹ̀ni.
Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á kàn ṣe nǹkan yẹn tẹ́ pé wàá máa wò pé I don't even have a clue nǹkan tí mo ṣe fẹ́ nìyí. Ká má wàá sọ ẹni tó wá jẹ́ pé ó ti wá di ògo àgbáyé tí gbogbo èèyàn mọ̀, ó di dandan, ó di dandan. Ṣó ti yé ibẹ̀? Kìíní yìí tó wá ṣe ẹ̀ṣọ́ pé nínú Bíbélì tí wọ́n ní à pé nínú ayé o, èyí a máa rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká torí pé òun ti ṣẹ́gun ayé. Ẹni tó wá lè tújú ká yẹn á jẹ́ ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, tó yẹ pé Ọlọ́run yẹn o, every time ó ń sá lọ bá, ó ń sá lọ bá, ó ń sá lọ bá. Ìgbà yẹn náà lọ́lọ́run máa mọ̀yàn. Kí ọmọ kan máa ké níta sí, "Mummy, mummy, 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 mummy," káwọn ọmọ mi dẹ̀ wá nulẹ̀, máa jókòó, máa rẹ̀ dín mọ́lẹ̀ ni, because mi yìí mọ ohun ẹ̀, mi yìí mọ ohun ẹ̀, ohun ẹ̀ is not recognized to me. The same thing bí ọ̀rọ̀ Ọlọ́run yìí ṣe rí nìyẹn. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ló wà nínú ọ̀rọ̀ Mohbad. Mi ìráyè wọlé ní first program yẹn, nǹkan tí ó wá sí èmi lọ́kàn mi hàn pé kò ń ṣe gbogbo ìgbà lèmi máa ń ráyè pè.
Bẹ́ẹ̀ni.
Tí bá ti rí àyè pè bẹ́ẹ̀ pé ìkórìíra yẹn ó wà ní ara ẹ̀. Gbogbo wa ká máa fi àdúrà ran àwọn ọmọ wa lọ́wọ́. Kò sí ẹni tó máa lógo láyé yìí. Ẹni tó bá tẹ̀ tí ń kéèdì aṣọ pé ó tiẹ̀ ń pààrọ̀ aṣọ gan, láì máa yọ, ó tiẹ̀ ń pààrọ̀ aṣọ gan, ó ráṣọ pààrọ̀, ó di dandan. Ká máa ṣe jẹ́ pé ó ń kó èèyàn 15. Nínú gbogbo àwọn 15 yẹn náà, ó lè dé èèyàn kan péré, ó lè dé ọ̀kan péré ní ọkàn ẹ̀ lójú ọjọ́ gba papọ̀. Meanwhile, gbogbo àwọn tó tiẹ̀ wá yóò ń ká, kò sí kankan tí ó nífẹ̀ẹ́ láàárín wọn. Then irú kíní yẹn tí n bá rí fídíò ọ̀kẹ́ ní káwọn èèyàn rí a máa rẹ́ni tó máa pè náà tó máa confirm nǹkan tí mo sọ yìí.
Tàbí fídíò míì, tàbí fídíò míì.
Náírà tó wà ń fọwọ́ bá tì, ó tún tì sí ibi ẹnu ẹ̀.
Ok.
So irú náírà tẹ́ni ó ń sọ̀rọ̀ yìí sí, this is an avenue gan láti pè é. Tó bá pẹ́ yìí lè pè é pé náírà ń gbọ́. Kí ni ọ̀rọ̀ ti omi tán fún Mohbad? What can you say to it? Ó dẹ̀ lè fún wa, ó lè fún wa ní kinní lórí ẹ̀ tó bá mọ ohun tó lè bá wa sọ ń gbà, because ibẹ̀ ló ti ń sọ pé tóun bá kú, ọmọ náírà àti Sam Larry ní ibẹ̀ yẹn, ibi tó ti sọ ti náírà nìyẹn. Ṣó yé yín?
Ok.
So ibi ibẹ̀ ni tí omi yẹn lóòótọ́ ó lè yẹ pé wọ́n kàn ṣe arrest yẹn náà bí awúrúju ni lóòótọ́, pé nǹkan fẹ́ ṣe wọ́n nítorí ẹ̀ ní ò ṣe ń fẹ́ lọ sí hospital, because òun náà tí ó mọ ara wọn, ó mọ irú iṣẹ́ tó jọ ń ṣe pé so bóyá kinní yẹn, substance àbóògùn olóró ti wà nínú system wọn. Ó dẹ̀wọ̀n pé tóun bá lọ sí hospital, lè dín pọ́n náà ló bá sọ pé ó ti lọ sí hospital, má detect ẹ̀ ní system yẹn. So wọ́n nìyẹn náà ó máa ń ṣe ń gbà nífẹ̀ẹ́ pé kò kí ń fẹ́ lọ sí ọ tí ó bá ń ṣe pé ìgbà tí ó ń kú lọ yìí, tí ṣàǹkó téèyàn bá dójú kú lóòótọ́, èèyàn ní kọ̀ọ̀kan tó máa tiẹ̀ ṣe ló tẹ̀ ní rántí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ohun tó lè save ẹ̀ ló máa máa béèrè, wọ́n gbé òun lọ sí hospital, wọ́n gbé òun lọ sí hospital.
Ẹ ṣeun.
Tó ṣe ń pariwo yẹn ń gbà yẹn. So nǹkan tí èmi rí ní ti ẹ̀mí, ọgbọ́n tó tún wà ní ọ̀rọ̀ ẹ̀yí fún gbogbo àwa abiyamọ, kí a máa fàdúrà ran àwọn ọmọ ẹ̀ lọ́wọ́. Kò sí ó ń ṣẹlẹ̀ sáwa náà kẹ̀ ẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ ni yín, tí àrùn bá kàn ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, ó parí, o ò ní mọ̀ ọ́ ṣe mọ́ tó ò dẹ̀ ṣẹ́. Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun mọ́mì wa.
Yes ma.
Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ tí. Ọmọdé ohun tí ó tó gbé yẹn ó ju ọjọ́ orí ẹ̀ lọ, nǹkan náà ń ṣe fún yẹn, oore tó kà láyà ni. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé àdúrà, wọ́n bá fi àdúrà ti ilẹ̀, wọ́n ń fàdúrà ràn lọ́wọ́, Ogun yìí ò ní borí ẹ̀. Irú ọmọbìnrin yẹn gan, wọ́n máa jà lẹ́yìn fúnra rẹ̀ gan ló máa ní lifestyle ẹ̀ ò bá òun tí ò dẹ̀ ní fẹ́ mọ́, á kàn máa bá tiẹ̀ lọ ni. So bí mo ṣe rí ọ̀rọ̀ yẹn sí nìyẹn. Tó bá lè béèrè lọ́wọ́ Náírà pé jọ́ o, ṣe lè dá wa sí ọ̀rọ̀ ti NDLEA yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló dẹ̀ ṣẹlẹ̀, kí náà fún mi?
Ẹ ṣeun.
Tó bá lè sọ yẹn, ó máa wà ó.
Ẹ ṣeun, mummy wa. Yes ma, yes ma.
Mi ò mọ̀ bóyá kí ní ìdẹ́ ẹ̀ ṣiṣẹ́ o, torí mi ò gbọ́ nǹkan kan báyìí.
Ẹ ṣé gan mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún wọn.
Hello.
Tí ìyá fẹ́ sọ.
Ẹ kálẹ́ sà.
Nǹkan tí kí nìkan tí estimation estimate.
Hello sà.
Ẹ kalẹ́ sà.
Ara gbogbo nǹkan tó fẹ́.
Ẹ kálẹ́ sà, DJ Basje.
Yes, sir. Bàbá.
Ẹ mo kí yín, ẹ kú ètò.
Àwa nìyẹn sà. Yes sir.
Mo kí gbogbo yín nínú stúdíò ń bẹ̀, ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Ẹ ṣé gan sà.
Báwo ni gbogbo Ghana ń bẹ̀?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ṣé rí ọ̀rọ̀ kékeré kan mo kàn fẹ́ sọ ní tiẹ̀ ní pẹ́ rárá.
Ok.
Ẹ jọ, Alhaji Hamzat Quadri.
Wọ́n ń gbọ́ yín sà.
Ó ti tó àsìkò.
Sátọ̀dé náà ní kọjá kan fi sí.
Ó ti tó àsìkò tẹ́ máa pe Naira Marley wá sórí prógámù. Ṣé rí program tẹ́ padà treat nírọ̀lẹ́ yìí? Ti treat ẹ̀ láìmọye bí ẹlẹ́kẹta ni lórí program QH radio program wa lórí family wa yìí. Alhaji Hamzat Quadri.
Wọ́n ń gbọ́ yín.
Daddy Mohbad, pé Daddy Mohbad.
Ok.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Wọ́n ń gbọ́ yín sà.
Nípa talent tó sin placenta, ẹ máa gbé Daddy Mohbad wá, ẹ máa wá gbé Naira Marley wá. Ṣé ẹ rí ọ̀rọ̀ omi yẹn? Ọ̀rọ̀ omi yẹn, Naira Marley ní ọ̀rọ̀ láti jẹ́ lórí program wa gangan. Nǹkan tí gbogbo QH radio fẹ́ family wa nìyẹn. Ṣé rí ọjọ́ kọ́mọ ẹ kó tó kọ́mọ ẹ, ìgbà tọ́mọ ẹ náà kú ni tó ń play gbogbo kìíní ẹ lóòótọ́. Ọmọ ẹ sọ pé, "Ah, mo finú wénú, mo máa jẹ́wọ́, mo finú wénú, mo máa jẹ́wọ́." Aláìtàláì, òun ní kan ṣo náà fún ní omi ẹmu. Bá a ṣe pọ̀ tó ń bẹ̀, èmi ní kan ṣo ni wọ́n fún ní omi ẹmu. Lóòótọ́, ẹni tí ó fọwọ́ ọwọ́ òsì náà fi gbé ìdí Ragolis water yẹn, kò ń ṣe Ragolis water ńlá o, medium well ẹni o. Wọ́n ti sí ẹnu ọmọ yẹn, but ẹni yẹn ò ṣó ojú lóòótọ́. Mo ti ń wá, kódà gan mo ti ń fi Google wá kí n padà rí play, mi ì tí ì rí. Bóyá tí bá padà délé gangan, máa ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n ìdí tí mo ṣe sáré pè nísìnyí wípé ẹ jọ, ẹ máa bá wa gbé Naira Marley wá sórí program gangan. Naira Marley ní ẹjọ́ láti jẹ́, nítorí ìgbà tí àwọn NDLEA fẹ́ sọ, wọ́n ní kò sí Mohbad nínú àwọn tó ń kó Mohbad. Òun ló ṣe tó jẹ́ pé Mohbad torí bá ń fọ́ lásán báyìí, kò ní lè lọ sí hospital, kó má lọ diagnose ohun tó bá ń ṣe é, kó má lọ detect nǹkan nínú ẹ̀jẹ̀. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń jẹ tó ń jọ mu lọ́dọ̀ Naira Marley bẹ̀rẹ̀ náà, tó bá lọ detect ẹ̀ nínú blood rẹ̀, wàhálà ni. Ohun tó ń ṣe ọmọ yẹn nìyẹn gbogbo ìgbà yẹn. So nǹkan kan ṣo tẹ́mi fẹ́ sọ níbẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ já mọ bá a ṣe máa gbé Naira Marley wá sórí program. Naira Marley ó ní ẹjọ́ láti jẹ́ fún wa gangan.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹ máa bẹ́tò lọ. Yes, ó dára sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello ma. Hello. Gbogbo ẹ tiẹ̀ ti jápọ̀ mọ́ra wọn. Ó jápọ̀ ni. Hello.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Ọ̀lẹ́ kú ètò lẹ́ẹ̀kan sí o, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí táwọn NDLEA bá sọ pé àwọn ò fún ní Mohbad lómi mu, kíní record ẹ̀ ṣì wà ń bẹ̀. Ìgbà tán lọ kó wọn lé, ìgbà tí ó wà lọ́dọ̀ wọn, tí Sinoliski tó wá lọ sí kọ́nà tó wá ń wò, ṣó ti yé yín sìn yìí? Because wọ́n kó Sinoliski náà mọ́, tó wá lọ sí kọ́nà ìgbà tó ń fún Mohbad lómi mu, òun wá ń wò wọ́n níbi kọ́nà kan. Ó ní Mohbad sọ pé òun rí Sinoliski ibi tó ti ń snitch òun, ipò òun finú wénú, òun jẹ́wọ́, òun máa ń tètè trust èèyàn ni, òun máa ń tètè trust èèyàn ni, nǹkan tó ṣòun nìyẹn. So ibi tó ti ń sunkún lọ hospital, ibi tó gbé lọ, ó wà ń bẹ̀. So record ẹ̀ wà ń bẹ̀. Táwọn NDLEA bá láwọn ò fún ní omi mu, kọ́ wá ẹni tó ṣiṣẹ́ yẹn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé iṣẹ́ yẹn plan work ni, plan work ni. Kì í ṣe pé because tí wọ́n bá ní record ẹ̀ wípé wọ́n kó orúkọ ẹ̀ mọ́ wọn, á ní pé wọ́n lọ rent èèyàn ní ibẹ̀ yẹn, títorí tiẹ̀ gangan náà ṣe wá sínú ilé ń bẹ̀. Á jẹ́ bẹ́ẹ̀ láti lè mú, láti lọ mú kán lọ fún ní omi yẹn, torí pé lẹ́kọ̀ọ́ yẹn máa ń wo àwọn ìwà tí àwọn èèyàn máa ń wù. Kò sí ìwà tí mo rí lẹ́kọ̀ọ́ tí mo rí nígbà tí mo kúrò ìlú Èkó, tí mo ń padà lọ sílé, àwọn ẹbí mi gan tí mo lọ bá wọn kí mọ̀ pé mo máa ń ṣọ́ àwọn, máa ń ṣọ́ wọn tó ẹ pé mi ò kí jẹ́ kéèyàn kọ́kọ́ fún mi kó ṣe oúnjẹ fún mi kí n tó kúrò lẹ́kọ̀ọ́. Máa tó bá tó ń fẹ́ sóúnjẹ, máa ní rárá, ẹ lọ ra nǹkan tẹ máa rà fún mi lọ́jẹ̀ mi ni máa sóúnjẹ tí gbogbo lè máa jẹ. Mo lè sóúnjẹ lẹ, mo lè má kúrò kíṣìnì kílẹ̀ tó mọ́, kílẹ̀ tó ṣú. Tí bá dẹ̀ ti gbé minerals sílẹ̀ báyìí, tí n bá ti mú tán, mi tí n bá padà wá, mi ò ní mú. Tí n bá jókòó síbì kan, tí n bá lọ tọ̀, mi ò ní jókòó síbẹ̀ mọ́. Yes, wọ́n máa sọ fún mi pé, ah, èmi ò trust èèyàn kankan. Mo ní bẹ́ẹ̀ ni, mi ò trust èèyàn. Ìlú yìí kò yẹ, kò yàn ṣe lè trust, kò ṣe trust èèyàn. Tójú tìyẹ́ làparò òfin ríran tí wọ́n bá wá sílé. Ìlú náà ni ò tiẹ̀ wá ṣe ni ó wá ṣe, ó tún wá kàráǹgídá láti lọ. Tó bá máa lọ sẹ́kọ̀ọ́, wá ti wà nú àwẹ̀ láti bí àwẹ̀ tó máa gbàgbójú gbà tó ń gba àwẹ̀ gbàgbọ́ àbí mùsùlùmí lọ, wá ti wà nú àwẹ̀, wàá máa pẹ́ lọ́rùn ni. Ìlú tó máa dé tí ọkùnrin ò ní balẹ̀. So plan work ní gbogbo kinní yẹn. Èyí tí wọ́n dẹ̀ sọ pé tí Mohbad tó bá sick kò lè lọ sí hospital, tó bá tẹ̀ pé wọ́n fún ní oògùn ẹ̀, àwọn nǹkan yẹn mu, hospital tó ti ń kí ẹ̀ wà náà, owó ló máa san. Bó ṣe wà bíbáyìí ló wà ní gbogbo àgbáyé. Ó lọ hospital tó ti ń kí ọ àwọn tó máa ń lo irú nǹkan báyẹn, tó máa ti ń kí ọ wọn, wọ́n dẹ̀ kí ọ ẹ̀, ó lówó lọ́wọ́. Ṣùgbọ́n gbà míì, àwọn ẹlòmíì wà, wọ́n ní ìdí ẹni tó bí ẹni pé bí ìyàwó ẹ̀ ṣe wà yẹn ṣe, tó bá jẹ́ pé ìyàwó tó dáa ni, ó ló máa ti mú ọkọ ẹ̀ pé, "Oh, ọkọ mi, já lọ síbi báyìí, wọ́n ń ṣe ń bí báyìí, má jẹ́ àgbọ́, má jẹ́ kọ́ gbọ́, jẹ́ àbọ̀ àṣírí dá ṣe kinní kan." Òun ló máa máa ṣe kejì ẹ̀ lọ́jọ́ máa máa káàkiri àárín wọn yẹn, àṣírí yẹn á wà ní àárín àwọn méjèèjì. Bọ̀dùgbà tó jẹ́ pé ìyàwó tó fẹ́ gan kì í ṣe ìyàwó ẹ̀, ìyàwó níyàwó ló gbé sílé. A gbọ́ pé gbà pàápàá gbà tí tó máa wọ́n ń ṣe tọkọ, wọ́n ń ṣe tọlọ́kọ ní pillow talk, wọ́n ń ṣe tọlọ́kọ níyàwó. So báwo ló ṣe gbà láàyè tí ó bá ṣe pé wọ́n ti mú iṣẹ́, wọ́n ti parí iṣẹ́, àti pé ìyá burúkú tó ní, mo ṣe máa ń padà lọ sọ́dọ̀ ìyá yẹn. Kì í ṣe pé kéèyàn kíyà kan bíyàn ló jẹ́ alábàárò ọmọ àbí ló jábíyá mọ́. Àwọn ìyá kan wà, wọ́n kàn bímọ ni, wọ́n mọ value ọmọ, wọn mọ value ọmọ. Bí tó máa ti làjí sẹ́ẹ̀, máa ti fún wọn lóyún ti tán, wọ́n á pọ̀ síbẹ̀, wọ́n á pọ̀ síbẹ̀, wọ́n á pọ̀ síbẹ̀, wọ́n ready, wọ́n ready, àfi kọ́ máa bímọ kiri bí epo ẹ̀dá. Ẹ wo gbogbo ọmọ tó bí Johnson, ṣé ó lè tọ́jú gbogbo wọn tán? O kúrò ní bàbá kínní, o bí mẹ́rin ní mẹ́ta síbẹ̀, mẹ́rin, o tún lọ sílé bàbá kínní kan, o tún lọ bí mẹ́rin, o tún lọ bí kínní. Tí bàbá kínní yẹn bá tó bá lè jáde sí, á tún gbèdì lọ, á tún lọ gbé bímọ, á tún bímọ. Ṣé mo bí ló ń jọmọ ni? Ẹ́ àwọn eléyìí tó bí sílẹ̀ tó jẹ́ bíi mẹ́rin ò lè pàdé ẹ̀. Ókè, ó ti ìjà ti wà gbogbo ẹ̀. Ọmọ mẹ́rin yẹn, bí mẹ́ta ló bí síbẹ̀, kó ní sùúrù, kó tọ́jú gbogbo wọn, kó ṣe mọ̀ pé ó tọ́jú wọn.
Kò kán ní alábàárò. Ìyá lálábàárò èèyàn. Ìyá èèyàn lè lówó, ó lè má ní owó, ṣùgbọ́n tó bá jẹ́ alábàárò fún yàn, tẹ́ pé kí orí tó ló wà very important. Kì í ṣe pé màmá mi ṣe millionaire, bàbá mi ṣe millionaire, màmá mi ṣe millionaire. No, màmá èèyàn lè jẹ́ tálíkà Ọlọ́run bọ̀ kó ná ní ọmọ ju ẹni tó tiẹ̀ ní owó lọ.
Òótọ́ ni.
Ṣé nǹkan tí mo sọ yìí yes, kì í ṣe pé èèyàn ìyá èèyàn lówó ni ọmọ ẹgbẹ́ I will use money, owó ló máa jẹ. Kì í ṣe owó, ó nídìí kó máa bá ọmọ ẹ sọ̀rọ̀ ń gbogbo ìgbà. Ó nídìí kó mọ ibi tí ọmọ ẹ kù sí, ó nídìí kọ́mọ ẹ ṣe, kọ́mọ ẹ rí báyìí, kọ́mọ ẹ rí báyìí. Ó nídìí ẹ̀. Ọmọ yẹn sọ pé ṣé rí ìlú tá a wà yìí gangan, ìlú òyìnbó tá a wà yìí gangan, mo rí àwọn ìyá tí wọn ò ní time fún ọmọ, tí wọn ò ní time fún ọmọ tó jẹ́ dúdú wa, tí máa sọ fún àwọn èèyàn yìí pé tó bá ṣiṣẹ́ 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 tó fẹ́ kú, nítorí àwọn ọmọ yìí náà ló ṣe ń ṣiṣẹ́, àwọn ọmọ náà lò ní time fún tó tẹ̀lé bá wọn sọ̀rọ̀. Kì í ṣe pé àwọn ọmọ ekúkú wà lóyìnbó mi ni à ṣé gbogbo ọmọ tó wà lóyìnbó ló dání? Ìyá mi ò ráyè iṣẹ́ ni. Tó bá gbaṣẹ́ lẹ́ẹ̀ni, á gbaṣẹ́ lọ́la, á gbaṣẹ́ lọ́tún là á mú gbogbo àjọ pọ̀. Kí ló fẹ́ fi ṣe? Bó ló ń lọ, bó là ń lọ tààrọ̀ kọ̀? Nǹkan tẹ́ pé wọ́n ní aṣíèrè, wọ́n ló ń kọ́rọ̀ jọ, ó ní wọn tí ò mẹ́ni tó máa lò ó. Ẹlòmíà kàn kú sí kọ́tà tòní. So àwọn, yes, gbogbo nǹkan yẹn, lọ́ọ̀yà bàbá tí wọ́n ṣe sọ pé bàbá lọ́ọ̀yà tí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ ní sáàni, gbogbo lọ́ọ̀yà tán ní pátá, iṣẹ́ wà ní ọwọ́ wọn láti ṣe. Títí mọ́ fóònù Mohbad, kò ní ìdíkan rí kọ́ gba fóònù Mohbad lọ́wọ́ Wùnmí. Ká wá lọ sí telecommunication, gbogbo nǹkan tó fẹ́ rí náà máa rí, gbogbo message yẹn náà máa rí. So orí àwọn lọ́ọ̀yà Nàìjíríà ó pé jù yẹn lọ, orí ọlọ́pàá ó pé jù yẹn lọ tó bá fẹ́ ṣiṣẹ́. Tí òun ò bá gbé fóònù sílẹ̀, kò ní ìdẹ̀ ṣe borúkọ Mohbad náà fi ṣí náà fi ra fóònù. Tó bá ti tẹ orúkọ ẹ̀ sí, wọ́n máa rí. Tẹ bá ti pẹ́ nínú ìlú, tẹ ti gba indefinite nínú ìlú, tẹ bá fẹ́ lọ ṣe nǹkan bì kan, tẹ bá ṣẹ̀ṣẹ̀ fún wọn, tó bá tẹ ti fi initial yín sórí kinní, gbogbo ìgbésí ayé èèyàn nínú ìlú yìí ó máa hàn ni. Mo fẹ́ lọ ṣe nǹkan kan ní council ìjọ kan, mo wá sọ fún woman yẹn pé, "Ah, mo ti gbàgbé document mi sí lónìí." Rárá, kì í má bọ́dà ara mi. Ó ní ṣé mo rí báyìí? Ó wá fi kọ̀ǹpútà wọn mi. Ó ní ìjọ tí mo wọ̀ lù yìí, ó ní gbogbo nǹkan tí mo ti ṣe lù yìí, ó ní ṣé mo rí bíbá. So control wà, but ìlú wa ò sí, kò sí yẹn. But pé wọn tó bá fẹ́ wádìí gbogbo nǹkan tó ṣe Mohbad, ó easy fún wọn. Fóònù ẹ o, àwọn Zinoleesky, ṣé Zinoleesky gbà tó ti ṣe, tẹ bá mọ̀ gbà tí Zinoleesky tó join ní Naira Marley, ó mà handsome gan. Ṣé Zinoleesky tó ń rìn, tó ń fi orí rìn kiri yìí, orí ló fi ń rìn o, kò gbádùn ayé ẹ̀. Zinoleesky gan ò gbádùn ayé ẹ̀ bó ṣe wà yẹn, bó ṣe gbẹ, orí nìkan ló kù síbi ṣáwa Ghana, kò gbádùn ẹ. Má bínú, ẹ̀yin ará Ghana.
Ah, ebe ẹja náà ni.
Ẹ̀bẹ̀já náà ni.
Ẹja káwáṣá ti jẹja náà ni.
Nígbà tí mi sọ ìtì èyí, ẹ jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi kan.
Ẹ ṣé, mummy wa.
Ẹ ṣé mà.
Yes ma.
Má bínú, ẹ̀yin ará Ghana.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ẹ já lọ fìyókù ṣe voice notes. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń pè tẹ́ ẹ̀ dẹ̀ ráàyè wọlé, àsìkò ti pé tá a fẹ́ lò lórí ètò. Ojú òpó busy. Ṣé wá rí gbogbo àwọn voice notes tá a máa play lálẹ́ yìí, ẹ tètè fi voice yín ránṣẹ́ so that a lè jẹ́ pé àwọn voice note yín ló máa wà lọ́wọ́ wájú tá a máa kọ́kọ́ play. Àsìkò ti pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan yìí kù tẹ́ bá fẹ́ sọ, ẹ jẹ́ ká fi ṣe voice note. Ẹ sọ bó bá ṣe wà lọ́kàn yín, ẹ sọ sí orí voice note. Orí voice note yẹn òun láti máa wá bá yín gbé jáde lórí People's Opinion. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè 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 tẹ́ ẹ ráàyè wọlé, ojú òpó Ojú òpó busy ni o. Gbogbo ẹni tó pè tí ò ráàyè wọlé, ẹ lọ send ọ̀rọ̀ tí yín sí voice note àti àsìkò ti pé. Voice note yín á máa retí ẹ̀ láti play lórí People's Opinion. Ẹ ṣeun, bí ó ṣe jẹ́ òun nìyẹn. Níjẹ́ bá fi jẹ́ ìjà máa lọlé. So a máa retí voice note yín o. Gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ fi sí voice note ká ló bá yín kó sórí line up ní People's Opinion. A wà play tí gbogbo àgbáyé máa gbọ́. Tó ẹ já máa lọlé.
Ǹjẹ́ ká fi àsìkò yìí ká fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé wọ́n tún ti fún wa lélẹ̀ ṣe. Àwọn èèyàn wa tọ́dẹ̀ pè pátápátá, gbogbo wọn pátápátá la dúpẹ́ lọ́wọ́ wọn.
Àtàwọn tí ò ráyè wọlé.
Àtàwọn tí wọn ò ráyè wọlé, ẹ̀ níbínú ni ojú òpó busy o. Ẹ bá wọrí, wọ́n ti ní kẹ́ fi gbogbo àwọn ọ̀rọ̀ yín sínú voice note, wọ́n á gbọ́ ní orí People's Opinion lágbára Ọlọ́run.
People's Opinion. Bẹ́ẹ̀ni.
Ẹ orúkọ tèmi, Balógun Babájídé lórúkọ mi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àwa ń lọ báyìí, ẹ̀yin náà la máa máa dé bá o, àwa náà la máa máa wá lágbára Ọlọ́run. Ikú ò ní yà wá, ikú ò ní pa wá, a ní gbọ́ ìró aburú lágbára Elédùmarè. Ẹ ó tún dìgbà kan náà o. For now, yẹ̀bà.
Èbó DJ Babs J nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi. Ìpàdé wa tó di People's Opinion nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.